Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Ẹni èyí ṣẹlẹ̀ sí kọlọ́hún ó ṣe kí ni kọlọ́hún ó ká sọ wípé kọlọ́hún jẹ́ kọjọ́ jìnnà síra wọn, nítorí wípé gbogbo ọmọ Ẹ̀pẹ́, ẹ kú ọfà tàbí ká sọ pé ẹ kú ìdárò ohun tí ó ṣẹlẹ̀ sí yín ní ìpínlẹ̀ Ẹ̀pẹ́. Àwọn ọmọ Ẹ̀pẹ́ ti yarí, àwọn ọmọ Èkó, Ẹ̀pẹ́ wọ́n ti yarí o, wọ́n ti yarí mọ́ àwọn OPC lọ́wọ́. Ìjà yìí ti wá dìjà ìgboro, ìjà yìí ti wá dìjà pé sẹ́ẹ̀ ṣé ibi tó máa lọ yìí wọ́n sì máa ṣe say no to OPC. Gani, ààrẹ Gani, ṣẹṣẹ tẹ́ ẹ rán àwọn ọmọ yìí rèé. Ó ga o. Tí àwọn SARS la rí tá à ń sọ tẹ́lẹ̀, tí àwọn SWAP la rí tá à ń complain, tọlọ́pàá la rí tá à ń pariwo, àṣà àwọn OPC náà tún ti ń ṣiṣẹ́ kíṣẹ́. Bẹ́ẹ̀ àwọn OPC ti ń ṣiṣẹ́ kíṣẹ́ o. Ǹjẹ́ ẹ gbọ́ wípé protest ti ń lọ gidigidigidi ní ìpínlẹ̀ Ẹ̀pẹ́, níbi tí látàrí wípé ọmọ ẹgbẹ́ OPC kan ó yin ìbọn lu ọ̀dọ́mọkùnrin kan. Bẹ́ẹ̀ ni, tí ọmọ ọdún ẹ̀ ò ju ọmọ ọdún 17 lọ. Irú kí la jọ ń pò tó fi di pé òun dán bájínátù wò lára ọmọ kékeré. Protest tí wọ́n ń lọ lẹ́pẹ́ báyìí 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 láti ọjọ́ Ajé ni o, látàrí ikú ọ̀dọ́ tí ó ṣẹlẹ̀ látọwọ́ ọmọ ẹgbẹ́ Oòduà ní ìpínlẹ̀ yẹn. Ìròyìn fi jẹ́ kó yé wa pé ọmọkùnrin yìí ò ju ọmọ ọdún 17 lọ, which is 17 years old boy, tí lára ọmọ ẹgbẹ́ OPC ló bá wò sùsù ló bá kó bọ̀ fún káò ní dédé agogo 3 àárọ̀, 3 a.m. ní ìpínlẹ̀ Ẹ̀pẹ́. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló fà á? Ó ga o. Àfi kọ́lọ́run kó máa ṣàánú wa ní, torí ó dàbí wípé èyí àwọn tá a ní kí wọ́n dìde kojú ìjà sí, wọn ò rí wọn o. Àwọn ará ìlú ni wọ́n wá ń kó bájínátù bò. Ah, what a shame! Ah, Ààrẹ Gani, this is a shame to you. Ṣé ká sọ pé wọn ò ní training tó ni, àbí kí ni ká pè é tó fi wá jẹ́ wípé Fúlàní wà ń bẹ̀, ẹ ò bínú dìde kẹ́ ẹ lọ kógun tì wọ́n? Bókobòkó wà ń bẹ̀, ẹ ò bínú dìde kẹ́ ẹ lọ kógun tì wọ́n? Ẹ jọ̀ọ́, ó ṣe wá jẹ́ wípé ìran àwa Nàìjíríà, àwọn ará ìlú lẹ wá ń kó bọ̀n tì? Bẹ́ẹ̀ ni, èyí ló wá mú kí àwọn ọ̀dọ́ tó wà nípínlẹ̀ Ẹ̀pẹ́ yìí ní agbègbè ẹ̀ ti bínú tán, wọ́n dìídì gbé òkú ọmọ náà síta ni tí wọ́n fi ń ṣe ìfẹ̀hónúhàn, which is protest, ní gbogbo Ìtàpó area town, níbi tí wọ́n ti ń gbé òkú ẹ̀ kiri láti fi hàn pé oró ńlá lẹ dá, oró ńlá lẹ dá, ẹ̀yin tẹ́ ẹ pọmọ yìí. Ṣẹ̀rí àtọlọ́pàá àti gbogbo àwọn security agents, wọ́n ti ṣe kí ni, wọ́n ti dá sí i, nítorí gbogbo wọn náà wọ́n ń lò bọ́n, wọ́n ń lo tear gas láti fi lè jẹ́ kí àwọn èrò kí wọ́n lọ, ṣùgbọ́n àwọn èrò yarí o. Wọ́n tún fẹ́ gbìyànjú láti gba òkú ọmọ yẹn lọ́wọ́ àwọn ọ̀dọ́, ṣùgbọ́n àwọn Èkó yarí, àwọn Èkó yarí wípé sẹ́ẹ̀ àwọn ò ní gbà fún òkú ọmọ ọlọ́mọ tẹ́ ẹ pa. Ẹ wá mọ ohun tó wá fọ́ ní ìṣẹ́ tí mo pé ṣe rí ọ̀rọ̀ ọlọ́pàá gbà mí kí má sọ pé ó máa ń bí mi nú. Ìdí ẹ̀ ni wípé nígbà tí wọ́n pa èèyàn, ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ bá ìyá ẹ̀, ẹ wá ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ṣé ìyá ló máa mọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ náà? Wọ́n ti lọ bá ìyá o, wọ́n ti lọ gbé ìyá ọmọ náà wípé àwọn fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ìyá máa lè sọ? Ṣó ṣojú ìyá ni? Fíìmù yẹn ṣojú ìyá ni? Àní mò ń sọ fún yín wípé òdì òdì làwọn ìjọba wa yìí máa ń ṣiṣẹ́ sí ń gbà míì. Bẹ́ẹ̀ ni, òdì òdì làwọn ìjọba wa, àwọn agbófinró wa, òdì ló máa ń ṣiṣẹ́ sí. Ẹ̀yin náà wò, ṣé ohun tó kàn nìyẹn? Wọn ò tiẹ̀ wò pé sẹ́ẹ̀ ẹni tó yìnbọn fún wọn, tó jẹ́ ọmọ OPC tó yìnbọn fún wọn, Àìtí ìmọ̀ bó ṣe ń ṣẹlẹ̀. Ara ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Ṣé ẹ ti rí? Bẹ́ẹ̀ tí àwọn ọmọ Fúlàní náà bá ṣe anything sí ọmọ Yorùbá, ọmọ Yorùbá ló máa bùsùn. Ẹ wá wò láàrin ara wa, ṣé ohun tó kàn náà rèé? Ṣé gbogbo ẹ̀tù àti àyà tí à ń sọ pé kó máa fún àwọn OPC láti fi lè máa dáàbò bo ilẹ̀ Yorùbá, ṣé kó tún wá máa fi pa àwọn ọmọ ní àwọn ọ̀dọ́ Yorùbá? Ẹ jẹ́ ká jí o. Ààrẹ Gani Adams, ẹ tètè bá wa dá sí i. Bẹ́ẹ̀ ni, nítorí wípé kí sòbíà tó dégbò Olúkànbẹ là ké sí, torí ẹ̀ la ṣe tètè ń pariwo fún yín, torí àwọn ọmọ Ẹ̀pẹ́ wọ́n ti ṣetán láti sọ òkè dilẹ̀ látàrí òkú ọmọ náà. Ẹ jọ̀ọ́, tó bá ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n jẹ̀bi ni? Wọ́n ò jẹ̀bi. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́. Yẹ́ ẹ jẹ́ ká tẹ̀lé àwọn èèyàn jágbọ́n tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni, ẹ wò ó bí wọ́n ṣe yìnbọn káàkiri láàrin èrò. Àfi k'Elédùmarè ṣọ́ wa o. Wọ́n ṣáà fẹ́ pa gbogbo ọ̀dọ́ tọ́lẹ̀ Yorùbá lẹ̀ Nàìjíríà. Hey. Àbí wọ́n fẹ́ pa wá tọ́lẹ̀ Nàìjíríà? Àfi kọ́lọ́run bá ṣàánú wọn, kọ́lọ́run bá ṣàánú wọn. Ẹ wá wò ó, àwọn trailer driver tí wọ́n wa ọkọ̀ ìwàkuwà, òfin gan ní láti rí wípé wọ́n kó àwọn ènìyàn náà. Àfi kọ́lọ́run ọba kó ṣàánú wa ni o. Bẹ́ẹ̀ ni, torí Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọmọ ọdún 17 tí wọ́n ṣe, wọ́n yìnbọn pa OPC. Ṣé ká sọ wípé ẹ ti gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá ni? Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ á ronú. Yorùbá, ẹ ronú o. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé bàbá Tinubu fi ọmọ Yorùbá jẹ́jẹ́ ni o. Èyí tún pọ̀. Kò sí ìjọba tí ó fi ààyè gba àwọn ènìyàn láti pa Yorùbá àbí tó èyí tí ìjọba bàbá Tinubu ṣe. No be me talk am o, don't come for me. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, Yorùbá Nation nìkan ṣoṣo lọ́nà àbáyọ. Ìdí tá a fi gbọ́dọ̀ gbára wa là rèé. Kí ló dé tí àwa Yorùbá tún bá ara wa jà? Ẹ mọ Yorùbá, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ ká ronú. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ìdí nìyí tá a fi pariwo pé divide this Nigeria before it's too late. Enough is enough. A ò lè máa tẹ̀síwájú láti máa jẹ̀yà yìí mọ́. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ o. Ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Tàfi sọ pé a ó máa bẹ ọ̀bí ẹni bẹ ṣọ́ àtẹ́lẹsẹ̀ yìí ó máa bẹ̀ náà. Gbogbo ẹni tó bá láòní dé, òun máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.